Fújì kì í ṣe nípa ìlù àti ijó nìkan, ó tún jẹ́ nípa owó púpọ̀, mọ́tò gbọ̀wọ́ àti ilé alárìnká tó ń yani lẹ́nu. Láti ilé ńlá bíi ààfin ti K1 The Ultimate dé àwọn mọ́tò ọ̀pọ̀ mílíọ̀nù náírà ti Pasuma, àwọn akọrin fújì wọ̀nyí gbé ayé tí ọ̀pọ̀ ènìyàn ń gbé lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣùgbọ́n ìbéèrè gidi ni pé, ta ló yẹ kí a pè ní ọba ọrọ̀ nínú orin fújì gan-an ná? Má lọ síbikíbi, nítorí ní ìparí fídíò yìí, ẹ máa mọ ẹni tó ní ayé ọlà jùlọ, ẹni tó ní owó gan, ẹni tí ó sì lè yà ọ́ lẹ́nu pẹ̀lú ọrọ̀ rẹ̀. Ẹ má sì gbàgbé láti like àti subscribe sí Gbede Media fún àwọn ìròyìn àtàwọn tó dájú. Ẹni àkọ́kọ́ ni Atawẹ́wẹ́, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Suleiman Adio Ọládélé Oyènẹ́yẹ, tí a tún mọ̀ sí Akilẹ̀ One, Duke of Music àti Etu the Kingmaker. A bí ní ìbẹ̀rẹ̀ ọdún 1970s ní Ìdí-Òro, Mushin, Lagos. Atawẹ́wẹ́ bẹ̀rẹ̀ sí ń kọrin láti ọmọ ọdún 5 péré. Ní ọdún 1983, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin rẹ̀ gẹ́gẹ́ bí akọrin ọ̀jọ̀gbọ́n. Láti kékeré níbi ayẹyẹ títí dé ẹni tó ń fi ábọ̀mù bíi Facility, Ronaldo àti Master Key jáde. Ó ṣiṣẹ́ takuntakun láti kọ orúkọ rẹ̀, ìpele dé ìpele, show dé show. Ó ti ní ju bíi ábọ̀mù 14 lọ, ó sì máa lọ ń ṣe show ní Amẹ́ríkà àti Europe pẹ̀lú show pàtàkì bíi Atawẹ́wẹ́ Live in Madrid. Orin rẹ̀ tún wà lórí àwọn platform bíi Audiomack, èyí sì jẹ́ kí owó máa wọlé fún un lójoojúmọ́. Atawẹ́wẹ́ ní ọ̀pọ̀ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ olówó púpọ̀. Nínú gàráàjì rẹ̀ ní Porsche sports car tó jẹ́ bíi ₦41 million nígbà tó rà á, Porsche SUV, Range Rover àti Toyota Highlander. Gbogbo ọkọ̀ wọ̀nyí fi hàn pé ó fẹ́ ọkọ̀ tó lẹ́wà àti tó rọrùn fún ìrìn àjò àti iṣẹ́ rẹ̀. Ó tún ní ilé ńlá olówó púpọ̀ ní Ìkòròdú, ìyẹn ní ìlú Èkó. Ó tún ní ilé míì ní Fort Worth, ìyẹn ní Texas ní orílẹ̀-èdè Amẹ́ríkà, níbi tí ó máa ń gbé pẹ̀lú ẹbí rẹ̀ àti ṣe show. Ó tún ní àwọn investment ilẹ̀ àti ilé ní Lẹ́kì àti Ìbàdàn fún ìdàgbàsókè ọjọ́ iwájú. Ìṣirò ọrọ̀ rẹ̀ ní ọdún 2026 tó bíi ₦400 million. Èyí mú kí ó jẹ́ akọrin fújì ọlọ́rọ̀ kẹwàá ní ọdún 2026. Ọ̀pọ̀ owó rẹ̀ ń wá láti inú show, títa album àti àwọn ayẹyẹ aládàáni káàkiri Nàìjíríà. Láti ọmọ kékeré tó ń kọrin lójú pópó ní Mushin títí di aṣojú orin fújì ní orílẹ̀-èdè méjì. Ìrìn àjò Atawẹ́wẹ́ kún fún ìfaradà, ìgbà pípẹ́ nínú iṣẹ́ àti orúkọ rere. Ẹni tí ó kàn ní Adérẹ̀mí Àlùkò, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Igwe One. A bí ní 24 May ọdún 1977 ní Èbúté Mẹ́ta, ìpínlẹ̀ Èkó. Ó ní ìdílé Yorùbá tó lágbára. Bàbá rẹ̀ jẹ́ ọmọ Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyá rẹ̀ sì jẹ́ ọmọ Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ìtàn ìdílé yìí ló ní ipa púpọ̀ lórí orin rẹ̀. Rẹ̀mí Àlùkò wá láti ilé Kìrìsìtẹ́nì, nígbà tí orin fújì jẹ́ orin tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí àṣà Mùsùlùmí. Ṣùgbọ́n ó wọ inú fújì pẹ̀lú ìgboyà, ó sì fi hàn pé orin fújì jẹ́ ti gbogbo ènìyàn. Àwọn olólùfẹ́ orin náà sì gbà á mọ́ra. Ní ọdún 1995, ó dá ábọ̀mù àkọ́kọ́ rẹ̀ tí wọ́n ń pè ní Celebration jáde lábẹ́ Oregun Records. Lẹ́yìn náà, ó tún ṣe àwọn iṣẹ́ orin bíi Good News, The Child, One Time àti Àṣelà, tí wọ́n mú kó di orúkọ ńlá nínú orin fújì. Ṣùgbọ́n ní ọdún 2012, ó dojúkọ ìṣòro ńlá kan nígbà tí ó ní glaucoma lẹ́yìn ìfarapa ojú. Ọ̀pọ̀ ènìyàn rò pé iṣẹ́ orin rẹ̀ ti parí ni. Ṣùgbọ́n ó padà síbi pàtàkì ńlá, ó tún kọrin pọ̀ pẹ̀lú àwọn akọrin ńlá bíi K1 The Ultimate, Saheed Òṣùpá, Pasuma àti Obesere. Ohun tí ó fi hàn pé ó ní sùúrù àti agbára láti borí ìṣòro. A mọ̀ pé Rẹ̀mí Àlùkò ní ilé méjì ní ìlú Èkó. Ó tún ní ọkọ̀ Toyota Highlander àti XV Lexus. Owó tó ní tó bíi ₦560 million. Èyí mú kí ó jẹ́ akọrin fújì ọlọ́rọ̀ kẹsàn-án ní ọdún yìí. Owó rẹ̀ ń wọlé láti inú show, títa album, fíìmù tó ń ṣe àti owó streaming lórí ayélujára. Ẹni tí ó kàn ní Shina Peters. A bí ní May 30 ọdún 1958 ní ìpínlẹ̀ Ògùn. Ó bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀ kékeré gan ni. Kò sí stúdíò, kò sí èlò orin pàtàkì. Ó kàn bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tó ń kọrin lábẹ́ igi tí wọ́n ń pe ara wọn ní Olúṣínà and his 12 Fantastic Brothers. Láti kékeré ni àmì adarí ti hàn lórí rẹ̀. Nígbà tó pé ọmọ ọdún 19, ó darapọ̀ mọ́ ẹgbẹ́ orin olókìkí ti Ebenezer Obey, níbi tí ó ti kọ́ ọ̀pọ̀ nǹkan nípa orin. Lẹ́yìn náà, ó lọ sí ẹgbẹ́ orin General Prince Adékúnlé, níbi tí wọ́n ti ń kọrin ní àwọn hotels ńlá ní ìlú Èkó. Ní gbogbo ìgbà tí wọ́n bá nílò rẹ̀, ó máa ń dúró gẹ́gẹ́ bí akọrin àkọ́kọ́. Ìgboyà yẹn ló mú ṣètò fún ìyàsọ́tọ̀. Ní ọdún 1989 ní ayé rẹ̀ yí padà pátápátá. Ó dá album Ake Afro Juju Series 1 jáde.
Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà sì gbóná. Ábọ́ọ̀mù náà tà gan ni. Orin ijó Shina sì di orin tí gbogbo ènìyàn ń kọ. Kò kàn ṣe orin lásán, ó dá irú orin tuntun tí wọ́n ń pè ní Afro-Jùjú sílẹ̀ tó darapọ̀ jùjú, fújì àti Afrobeat pọ̀. Lẹ́yìn ábọ́ọ̀mù tó ju 16 lọ, orúkọ rẹ̀ sì ń tà. Sir Shina Peters ní ọ̀pọ̀ ilé àti ilẹ̀, pẹ̀lú ilé kan ní ìpínlẹ̀ Èkó àti ohun ìní míì ní ìpínlẹ̀ Ògùn tó fi hàn pé kò gbàgbé ibi tí ó ti wá. Ó tún ní àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dára bíi Nissan Pathfinder, Lexus SUV ọlọ́lá àti Mercedes-Benz C-Class. Owó tí wọ́n fi fojú díwọ̀n fún Sir Shina Peters ó tó ₦650 million. Èyí sì fi sí ipò akọrin fújì ọlọ́rọ̀ kẹjọ ní ọdún yìí. Owó rẹ̀ ń wọlé láti inú títa album fún ọ̀pọ̀ ọdún, ìrìn-àjò orin ní UK, US, Germany àti South Africa, show ńlá, endorsement àti àwọn contract eré ìdárayá ní òkè òkun. Ẹ sọ orin Sir Shina Peters tí ẹ fẹ́ràn jùlọ. Ẹni tí ó kàn ní Taye Currency, tí wọ́n tún ń pè ní Jagunmólú of Fuji Worldwide. A bí ní December 17, 1979 ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó dàgbà nínú ilé Mùsùlùmí Yorùbá tó lágbára, ṣùgbọ́n ìrìnàjò rẹ̀ kò rọrùn rárá. Nígbà tí ó pé ọmọ ọdún 11, ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí akọrin ìtẹ̀lé fún arákùnrin ńlá Kọ́mi Jackson. Nígbà tí àwọn ọmọ míì ń ṣeré, Táyé kékeré ń kọ́ bí a ṣe ń ṣiṣẹ́ orin àti bí a ṣe ń dúró lórí pátákó. Lẹ́yìn náà, ó ṣiṣẹ́ ní Ìjẹ̀bú Òde àti Ìsàlẹ̀ Èkó ní ìlú Èkó, níbi tí ó ti ń ṣiṣẹ́ líle bíi ríru ohun èlò orin, títo pátákó àti dídúró kọ ìkọ̀sílẹ̀. Ọ̀pọ̀ ènìyàn máa ń sọ fún pé kò ní ọjọ́ iwájú nínú fújì. Ní ọdún 1993, ìyípadà ńlá wáyé nígbà tí ó pàdé Pasuma, ẹni tí ó gbà á gbọ́ nínú tálẹ́ǹtì rẹ̀ tó sì ṣí ọ̀nà fún nínú iléeṣẹ́ orin. Ní ọdún 1999, Táyé dá Currency Band sílẹ̀, ó sì já ábọ́ọ̀mù àkọ́kọ́ rẹ̀ tí wọ́n ń pè ní Millennium. Látìgbà yẹn, ó ti tú ọ̀pọ̀ ábọ́ọ̀mù jáde, ó sì ti di akọrin tó lágbára lórí pátákó fújì ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà. Táyé Currency ní àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dára àti tí ó lágbára. Ó ní 2020 Toyota Land Cruiser Prado tó jẹ́ tó tó bíi ₦50 million, ẹ̀bùn láti ọ̀dọ̀ Ṣèyí Mákindé. Ó tún ní Lexus GX 460, Toyota Land Cruiser, Range Rover Sport àti Mercedes-Benz G-Wagon. Owó rẹ̀ tó bíi ₦850 million. Èyí sì fi sí ipò akọrin fújì ọlọ́rọ̀ keje ní ọdún yìí. Owó rẹ̀ ń wọlé láti títa album, show ńlá, ìpè ìjọba àti ìṣẹ̀lẹ̀ ọba, iṣẹ́ orin ní òkè òkun, owó streaming lórí ayélujára àti àwọn iṣẹ́ ìṣòwò tó wà lábẹ́ Currency Entertainment. Ẹni tí ó kàn ní Dr. Adéwálé Ayuba, Mr Johnson, the Bonsue Fuji King. A bí ní May 6 ọdún 1966 ní Ìkẹ́nnẹ́ Rẹ́mọ, ìpínlẹ̀ Ògùn. Ìrìn àjò ayé rẹ̀ jẹ́ ti ìdánilójú àti ìdàgbàsókè. Bàbá rẹ̀, ẹni tó tún jẹ́ akọrin kékeré, fẹ́ kí ó kẹ́kọ̀ọ́ ṣáájú orin, ó sì mú kó ṣe ìlérí pé yóò parí ẹ̀kọ́ rẹ̀ kó tó tẹ̀síwájú nínú orin. Àyùbá sì pa ìlérí náà mọ́. Ó bẹ̀rẹ̀ orin láti ọmọ ọdún 8, ó sì tún tú álbọ́ọ̀mù àkọ́kọ́ rẹ̀ tí à ń pè ní Ìbéèrè jáde ní ọmọ ọdún 17. Ṣùgbọ́n àṣeyọrí kò dé kíákíá. Lẹ́yìn ọ̀pọ̀ álbọ́ọ̀mù tó ń tiraka, ìyípadà ńlá wáyé ní ọdún 1991 nígbà tó tú álbọ́ọ̀mù Bubble jáde lábẹ́ Sony Music Nigeria. Álbọ́ọ̀mù yìí lọ gbajúgbajà fún oṣù 6 pátápátá, ó sì gba ọ̀pọ̀ ẹ̀bùn orin ní Nàìjíríà. Nígbà yẹn ni Bonsue Fuji bí sílẹ̀, ìdàpọ̀ fújì ìbílẹ̀ Yorùbá pẹ̀lú orin òde òní. Àyùbá gbé fújì lọ sí òkè òkun, ó ṣe ìrìn àjò orin ní United States, ó sì kọrin ní ọ̀pọ̀ festivals ńlá. Lẹ́yìn náà, ó gba Kora All Africa Music Award méjì tó mú kó jẹ́ ọ̀kan nínú àwọn fújì akọrin akẹ́kọ̀ọ́ tó gba ìyìn káàkiri Áfíríkà. Yàtọ̀ sí orin, ó tún kẹ́kọ̀ọ́ ní Nàìjíríà àti United States, ó sì gba oyè honorary doctorate nínú orin. Dr. Ayuba ní ilé ńlá ní Ìkẹ́nnẹ́ Rẹ́mọ tí wọ́n ṣí ní ọdún 2021 nígbà tí wọ́n fi ṣe ààrẹ Bọ́baṣẹ̀lú of Ìkẹ́nnẹ́ Land. Ó tún ní Sweet Life Homes Hotel aláyọ̀ tó wà ní Lekki, Lagos àti ìbáṣepọ̀ pẹ̀lú Brooklyn, New York ní United States. Nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀, ó ní Cadillac Escalade 2021 tó tó bíi ₦260 million gẹ́gẹ́ bí ọkọ̀ tó ga jùlọ. Látọ̀dọ̀ Peugeot 504 505 Evolution tó jẹ́ ọkọ̀ àkọ́kọ́ rẹ̀, gàrájì rẹ̀ ti gòkè dé Range Rover Sport, Toyota Land Cruiser àti Mercedes-Benz G-Wagon. Yàtọ̀ sí orin, ó tún dá Bonsue Wears sílẹ̀, ìlànà aṣọ rẹ̀, ó sì tún ṣe iṣẹ́ nínú Nollywood tó mú kó kó orísun owó púpọ̀.
Owó rẹ̀ tó bíi ₦1.1 billion, èyí sì fi sí ipò akọrin fújì ọlọ́rọ̀ kẹfà ní ọdún yìí. Owó rẹ̀ ń wọlé láti ọ̀pọ̀ ọdún iṣẹ́ orin, ìrìn-àjò orílẹ̀-èdè òkè òkun, endorsement, ìṣòwò aṣọ, streaming àti real estate ní orílẹ̀-èdè òkè òkun. Ẹni tí ó kàn ní Sulaiman Alao Malaika. A bí ní December 15 ọdún 1973 ní ìpínlẹ̀ Èkó láti ìpínlẹ̀ Ògùn. Ó ṣojú ìdàpọ̀ agbára ìlú Èkó àti àṣà Yorùbá tó jinlẹ̀. Ìrìnàjò rẹ̀ bẹ̀rẹ̀ ní ilé ẹ̀kọ́ Quran ní Agége, níbi tí ọ̀dọ́ Sulaimon ti máa ń kọ orin wẹ́rẹ́ ní àsìkò Ramadan, tí ó máa ń jí àwọn àdúgbò ní agogo 4 òwúrọ̀ pẹ̀lú ohùn rẹ̀ nìkan. Ní ọdún 1983, nígbà tí ó pé ọmọ ọdún 10, ó dá ẹgbẹ́ orin àkọ́kọ́ rẹ̀ sílẹ̀ tí à ń pè ní Tekoyo Fuji Association. Ọmọ ọdún 10 sì ń darí ẹgbẹ́ orin. Ní 1994, ó tú álbọ́ọ̀mù àkọ́kọ́ rẹ̀ tí à ń pè ní Mr Wonder jáde. Lẹ́yìn álbọ́ọ̀mù tó ju 30 lọ bíi Original, Golden Jubilee, Example, Password, Grace àti Classical Fuji, Malaika ti di ọ̀kan nínú àwọn akọrin Fuji tó máa ń ṣe hit léraléra. Ní ọdún 1997, ó lọ sí ìrìn-àjò akọrin ní ìpínlẹ̀ 15 ní United States, èyí tó mú kó di olókìkí lókè òkun. Látìgbà yẹn, ó ti ṣe show ní orílẹ̀-èdè tó ju 300 lọ káàkiri ayé. Malaika ní ilé duplex méjì pọ̀ ní Salvation Estate, Ìbẹ̀jú Lẹ́kì, tó tó bíi ₦300 million. Ilé yìí ní ìyàrá 10, ìyàrá ìgbàgbọ́ mẹ́rin àti mọ́ṣáláṣí àdáni. Ó tún ní ilé míì tó wà ní agbègbè yẹn. Ó sì tún ní ilé míì ní ọdún 2023 pẹ̀lú ìbáṣepọ̀ nínú iṣẹ́ ìdàgbàsókè Malaika Gardens ní ìpínlẹ̀ Ògùn. Ó ní àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ọlọ́lá bíi Toyota Land Cruiser 2021 àti Range Rover Sport. Ó tún ní Mercedes-Benz GL 450 4MATIC, Chrysler 300 àti Honda Accord. Yàtọ̀ sí orin, ó ní àwọn deal ìpolówó pàtàkì pẹ̀lú Tecno Mobile, Amador Suit àti Shefes Oil and Gas. Ní ọdún 2025, ó dá Alhau Lateef Foundation sílẹ̀ ní Mushin, Lagos fún ẹ̀kọ́ àti ìdàgbàsókè àdúgbò. KS1 Malaika ní owó tó tó bíi ₦2.4 billion. Èyí sì fi sí ipò akọrin fújì ọlọ́rọ̀ karùn-ún ní ọdún yìí. Owó rẹ̀ ń wọlé láti album, ìrìn-àjò òkè òkun, endorsement, streaming àti ìdókòwò ilé. Ẹni tí ó kàn ní Saheed Òṣùpá, tí orúkọ rẹ̀ ń jẹ́ Akórèdé Babátúndé Òkúnọlá, tí a bí ní August 7 ọdún 1969 ní Ajégúnlẹ̀, ìlú Èkó, ọ̀kan nínú àwọn agbègbè tó nira jùlọ ní Nàìjíríà. Ìrìnàjò rẹ̀ jẹ́ ti ìfaradà gidi. Bàbá rẹ̀, Moshood Ajíwẹ́rẹ́ Láyẹyẹ, jẹ́ akọrin wéré, ó sì tún jẹ́ arákùnrin ìbátan fún aṣáájú Fuji Àyìndé Barrister. Nítorí náà, orin wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Nígbà tí ó pé ọmọ ọdún 14, Òṣùpá ti bẹ̀rẹ̀ sí ń kọrin gẹ́gẹ́ bí akọrin tó ń ṣiṣẹ́ gidi. Ní ọdún 1992, ó tún álbọ̀mù àkọ́kọ́ rẹ̀ tí à ń pè ní Fuji Fa Disco jáde, tó fi hàn pé ó jẹ́ agbára tuntun nínú Fuji. Ohun tó tún yà á sọ́tọ̀ ní ẹ̀kọ́ rẹ̀. Nígbà tó ń ṣe àṣeyọrí lórí pátákó, ó gba dípílọ́mà nínú Business Administration ní The Polytechnic Ìbàdàn. Lẹ́yìn náà, ó kẹ́kọ̀ọ́ ní United States, ó sì parí ẹ̀kọ́ gíga ní ọdún 2022 ní University of Ibadan ní ẹ̀ka Political Science. Ìyẹn fi hàn pé akọrin Fuji náà tún jẹ́ ọmọ ẹ̀kọ́ gíga. Ó ti tú álbọ̀mù tó ju 40 lọ bíi Fuji Blues, Mr Music àti Phenomenon. Ó tún dá irú orin tuntun kan sílẹ̀ tí à ń pè ní Hip Fuji, ìdàpọ̀ Fuji pẹ̀lú hip hop. Ó tún ti farahàn nínú fíìmù Yorùbá Nollywood tó ju 30 lọ, tó mú kó kọjá orin nìkan. Ilé àti ìdókòwò rẹ̀ gbòòrò gan ni. Ó ní Òṣùpá Boulevard, iṣẹ́ ilé gidi tó tó bíi ₦2 billion tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì, ìlú Èkó, tí a dàpọ̀ mọ́ Harmony Garden. Ilé yìí ní 300 houses àti ilẹ̀ pẹ̀lú ètò ríra ilé tó rọrùn fún àwọn olólùfẹ́ rẹ̀. Ó tún ní ilé ńlá ní Fẹ́lẹ́lẹ̀ ní Ìbàdàn àti àwọn ohun ìní míì ní Màgódò ní ìlú Èkó. Nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ó ní ọkọ̀ olówó gíga bíi 2025 Rolls Royce, Toyota Land Cruiser Prado tó tó bíi ₦70 million, ẹ̀bùn láti ọ̀dọ̀ Ṣèyí Mákindé ní ọdún 2023, Range Rover Sport àti Mercedes Benz. Owó rẹ̀ tó bíi ₦3.5 billion, èyí sì fi sí ipò akọrin fújì ọlọ́rọ̀ kẹrin ní ọdún yìí. Owó rẹ̀ ń wọlé láti títa album, ìrìnàjò orílẹ̀-èdè òkè òkun, iṣẹ́ Nollywood, endorsement àti ìdókòwò ilé. Àwọn orin Òṣùpá wo ló ṣì ń gbọ́ títí dòní? Ẹ kọ sínú comment section. Ẹni tí ó kàn ní Abbas Akande Obesere, ẹni tí wọ́n ń pè ní Ọmọ Rápálá. A bí ní January 20 ọdún 1965 ní ìlú Ìbàdàn, yẹn ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó dàgbà nínú ayé ti ìṣòwò, ìṣèlú àti ìmòye ọ̀nà ìlú tó lágbára. Bàbá rẹ̀, Alhaji Lasisi Àjàlárúrú, jẹ́ olùkọ́lé ìjọba àti olóṣèlú ní Western Region àtijọ́. Ìpìlẹ̀ yìí ló dá agbára àti ìgboyà sínú orin rẹ̀. Ẹ̀kọ́ rẹ̀ kò rọrùn rárá ni. Ó lọ sí St Paul Primary School ní Èbúté Mẹ́ta, níbi tí orúkọ Ọmọ Rápálá ti bẹ̀rẹ̀. Lẹ́yìn náà, ó lọ sí Jubril Martins Secondary School, ìyẹn Ìpọ̀nrí Grammar School. Ṣùgbọ́n ilé ẹ̀kọ́ rẹ̀ ní gym boxing àti pátákó orin. Pẹ̀lú ìbáṣepọ̀ àwọn arákùnrin bàbá rẹ̀, Alhaji Tatalo Alamu, orin wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Ó wọ Fújì gẹ́gẹ́ bí akọrin ní ìparí ọdún 1980s, ṣùgbọ́n ábọ̀mù rẹ̀ Vulgar ló mú kí orúkọ rẹ̀ gbajúgbajà gan. Òbésèré máa ń kọ orin nípa ohun tí ọ̀pọ̀ ènìyàn kò ní agbára láti sọ. Àwọn àgbà lè yà á sílẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ gbà á gẹ́gẹ́ bí ọba. Lẹ́yìn ábọ̀mù tó ju 50 lọ bíi Egungun Be Careful, Mr Teacher, America Fàájì àti Odùwà, ó ti di ọ̀kan nínú àwọn akọrin Fújì tó máa ń ṣe hit léraléra. Abbas Akande Obesere tún ti gbòòrò sí ilé àti ohun ìní rẹ̀. Ní ọjọ́ ìbí rẹ̀ tó ṣe ní January 2025, ó kọ́ ilé ńlá márùn-ún, méjì ní Lẹ́kì, ìyẹn ní ìlú Èkó, àti mẹ́ta ní Ìbàdàn, Ọ̀yọ́ State. Ilé rẹ̀ ní Akọ́bọ̀, Ìbàdàn ní chalet, swimming pool àti parking tó gbòòrò tí ó tún yà sọ́tọ̀ fún ìyàwó rẹ̀. Ó tún fi ilẹ̀ 50 àti ilé fún àwọn ọmọ ẹgbẹ́ báǹdì rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn. Nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ó ní stretch limousine tó tó bí ₦70 million gẹ́gẹ́ bí ọkọ̀ olókìkí tó tóbi jùlọ. Ó tún ní Range Rover Sport, Toyota Land Cruiser ẹ̀bùn láti ọwọ́ àwọn olólùfẹ́ ní Ìlọrin àti Lexus LS 470. Ó tún lo àwọn ọkọ̀ yìí fún iṣẹ́ báǹdì rẹ̀. Owó ẹ̀ tó bí ₦5.2 billion, èyí sì fi sí ipò akọrin Fújì ọlọ́rọ̀ kẹta ní ọdún yìí. Owó rẹ̀ ń wọlé láti ọ̀pọ̀ ọdún iṣẹ́ orin, owó show káàkiri àti endorsement, iṣẹ́ fíìmù àti ìdókòwò. Ẹ sọ orin Òbésèré tí ẹ kò lè gbàgbé rárá. Ẹni tí ó kàn ní Pasuma Ọ̀gá Ńlá One, ìjọba Fuji, Pasuma Wonder. Orúkọ gidi rẹ̀ ní Wasiu Alabi Pasuma. A bí ní November 27 ọdún 1967 ní Mushin, ìyẹn ìlú Èkó. Ìtàn ayé rẹ̀ jẹ́ ti ìfaradà gidi. Ìyá rẹ̀ ló tọ́ dàgbà lẹ́yìn tí bàbá àti ìyá rẹ̀ yapa. Ó dàgbà nínú ìṣòro, nígbà míì oúnjẹ lẹ́ẹ̀kan ṣoṣo ló máa ń jẹ ní ọjọ́ kan. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìnira yẹn, ohùn rẹ̀ ní agbára gidi púpọ̀. Ó gba ìmísí láti ọ̀dọ̀ akọrin fújì olókìkí Wasiu Ayinde Marshall, K1 The Ultimate. Ó bẹ̀rẹ̀ sí ń kọrin ní ọdún 1980s. Ní ọdún 1993, ó tú ábọ́ọ̀mù àkọ́kọ́ rẹ̀ tí a pè ní Recognition jáde, èyí tó mú kí ó di olókìkí gan ni. Láti ìgbà yẹn, ó ti tú álbọ́ọ̀mù tó ju 30 lọ bíi Choices, Ọ̀rọ̀bọ̀kíbọ̀, Ìyanu Olúwa àti Timeless. Ó tún ti ṣe nínú Nollywood, ó farahàn nínú ọ̀pọ̀ fíìmù Yorùbá. Ó ní ọ̀pọ̀ ilé ní Nàìjíríà àti United States. Ilé rẹ̀ tó wà ní Ọmọlé Estate ní ìlú Èkó ni à ń pè ní Government House. Ní September 2025, ó tún ṣí ilé ńlá míì ní ìlú Èkó ní ìrántí ìyá rẹ̀. Ó sì tún ra ilé míì ní Atlanta, Georgia. Yàtọ̀ sí ilé, ó tún ṣe ìdókòwò nínú hòtẹ́ẹ̀lì, rental properties àti franchise McDonald's ní United States. Pasuma ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ olówó gíga bíi G-Wagon Mercedes-Benz rẹ̀ tó tó bíi ₦100 million ló fi hàn ní ìgbéyàwó ọmọ rẹ̀. Ó tún ní Range Rover Sport, Toyota Highlander, Range Rover Vogue, Toyota Land Cruiser àti Lexus LS 570. A tún mọ̀ sí ẹni tí ó máa ń fún àwọn ẹlòmíì ní ẹ̀bùn bíi fífi ọkọ̀ fún Sharafa Adigun. Owó rẹ̀ tó bíi ₦6.1 billion, èyí sì fi sí ipò akọrin fújì ọlọ́rọ̀ kejì ní ọdún yìí. Owó rẹ̀ ń wọlé láti album, show káàkiri ayé, endorsement, ìdókòwò àti ọ̀pọ̀ ọdún ṣíṣe nínú fújì. Ṣé o rò pé Pasuma tọ́ sí ipò kejì yìí? Fi àlàyé rẹ ránṣẹ́ sínú comment section. Ẹni tí ó kàn ní Wasiu Ayinde Marshall, Mayegun of Yorùbá Land, Fuji icon àti ẹni tó wà ní ipò kíní akọrin fújì ọlọ́rọ̀ jùlọ ní Nàìjíríà ní ọdún 2026. Orúkọ rẹ̀ gidi ni Wàsíù Ọmọgbọ́láwọn Ọlásùnkànmí Adéwálé Àyìndé Marshal. A bí ní March 3 ọdún 1957 ní Agarawu, ìlú Èkó, ìyẹn ní Lagos Island. Ó wá láti Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn. K1 jẹ́ ẹni tí a bí sínú orin gangan.
Ìyá rẹ̀ jẹ́ akọrin. Nígbà tí ó pé ọmọ ọdún 8, ó ti bẹ̀rẹ̀ sí í kọrin. Ní ọdún 1975, ó darapọ̀ mọ́ ẹgbẹ́ orin Fújì aṣáájú Àyìndé Barrister, níbi tí ó ti kọ́ orin Fújì láti ọwọ́ ẹni tí ó dá Fújì sílẹ̀. Ní ọdún 1980, ó bẹ̀rẹ̀ iṣẹ́ orin tirẹ̀. Ní 1984, Talazo yí Fújì padà pátápátá. Ó mú Fújì di orin tí gbogbo ènìyàn lè gbádùn, kì í ṣe ti òpópónà nìkan. K1 ti tú ábọ́ọ̀mù tó ju 40 lọ, ó sì ti rin ìrìn àjò orin káàkiri United Kingdom, United States àti Canada. Ó tún jẹ́ ọba Fújì fún ọ̀pọ̀ ọdún. Ó ní ọ̀pọ̀ ilé àti ilẹ̀. Ilé rẹ̀ tó wà ní Ìjẹ̀bú-Òde, Ilé Ọmọ Ojúṣàgbọ́lá, ní yàrá méje, ilé àlejò méje, mọ́ṣáláṣí, gym àti stúdíò orin. Ó tún ní Mayegun Royal Escort pẹ̀lú villas olówó gíga àti mini zoo pẹ̀lú ilé-iṣẹ́ Mayegun Royal Court àti ohun ìní ní Canada. Nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́, K1 ní Rolls Royce Ghost 2020 tó tó bí ₦200 million, Bentley Flying Spur, Toyota Hilux GR Sport 2023 àti Hilux 2026. Yàtọ̀ sí orin, ó tún ní ìdókòwò nínú ilé, hòtẹ́ẹ̀lì àti àwọn iṣẹ́ òwò míì. Ó máa ń gba owó show tó gara gan, ó sì máa ń ṣe pátákó orin ní orílẹ̀-èdè òkè òkun. Owó rẹ̀ tó bí ₦11.1 billion, èyí sì fi sí ipò akọrin fújì ọlọ́rọ̀ jùlọ ní ìtàn fújì. Ta ni ìwọ rò pé ó yẹ kó tún wà nínú àtòjọ yìí? Àwọn Fuji legend wo ló yà ọ́ lẹ́nu jùlọ pẹ̀lú owó àti ìgbé ayé wọn? Kọ ìmọ̀ rẹ sínú apá comment ní ìsàlẹ̀. Tí o bá gbádùn fídíò yìí, tẹ bọ́tìn like, pín pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ, má sì gbàgbé láti subscribe sí Gbede Media fún àwọn ìtàn pàtàkì àti ìmọ̀ ìjìnlẹ̀ nípa àwọn ìràwọ̀ tí o fẹ́ràn jùlọ. Títí dìgbà náà, ó dàbọ̀.